Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ìyanu lorúkọ rẹ, ayérayé, ìyanu lorúkọ rẹ ń jẹ́. Ìyanu lorúkọ rẹ, bàbá mi, ọkọ mi, Olúwa mi, ìyanu lorúkọ rẹ ń jẹ́. Mẹ́bí wọ lọ́lọ́run tó ṣeun tẹ́nikẹ́ni ò lè ṣe, ìyanu lorúkọ rẹ ń jẹ́. Ìwọ ló lànà lórí òkun pupa, ìyanu lorúkọ rẹ ń jẹ́. Ìwọ ló ń fẹ̀yẹ lójejẹ, ìyanu lorúkọ rẹ ń jẹ́. Gbogbo ìralẹ̀, ìwọ ló ń fún wọn ní jíjẹ, ìyanu lorúkọ rẹ ń jẹ́. Mo ní bóyún ṣe dénú, ìwọ lóye. Bọ́mọ ṣe déta, ìyanu lorúkọ rẹ ń jẹ́. Ìyanu lorúkọ rẹ, Ọlọ́run mi, bàbá mi tó lọ kọrin kése. Ìyanu lorúkọ rẹ, Ọlọ́run tó ṣohun tẹ́nikẹ́ni ò lè ṣe. Ìyanu lorúkọ rẹ ń jẹ́. Kábíyèsí Olódùmarè, oníyanu, oníyanu, ìyanu. Ìwọ gangan náà ni ìyanu tí orúkọ rẹ ń jẹ́. Nítorí ìwọ ló ń ṣe ohun tẹ́nikẹ́ni ò lè ṣe, ohun tẹ́nikẹ́ni ò lè dánwò, ìwọ ló ń ṣe é. Ìwọ ló ń pa wá, ìwọ ló ń jí wa lójoojúmọ́. Oníyanu ni ọ́ o, ó tún ti jí wa lóòrè ní sí ìmọ́lẹ̀ alààyè. Nítorí ẹ̀ mo ṣe ń sọ pé ìyanu báyìí náà lórúkọ tiẹ̀ ń jẹ́. Ayérayé, bàbá mi tó lọ kọrin kése. Àríró àlá, àdàgbà mọ́ tẹ̀pa, àdàgbà mọ́ pààrọ̀ òye. Ah ah, ọkọ mi o, mo ṣe ṣáàkì o, olódùn ọmọ àrè. Mo kí ọ, kí ọ, kí ọ, kí ọ. Gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ abẹ́ òkòso ohùn mi lóòrè ní ẹjá jọ máa ṣe sáàkì, kájọ máa ṣe sàdánkátà fún Elédùmarè, bàbá mi tó jẹ́ oníyanu, àgbàlagbà oyè, ẹ̀ o, ìyanu tó ga ju ìyanu lọ. Bàbá mi náà ni wọ́n ń jẹ́ bẹ́ẹ̀. Kí wọ́n máa fi yún náà kí n máa fi kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ, Ayọ̀lúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Tẹ́ bá ní mo ti dé sórí ètò lóòrè ní, ẹ sì mọ̀ pé èmi nìkan kọ́ náà ni máa ń wá. Èmi àti àlejò mi làjọ dé lóòrè ní. Ẹ rárí àlejò mi tá jọ sọ̀rọ̀, àwọn náà ti wà pẹ̀lú wa nínú ilé àgọ́dọ̀. Ṣùgbọ́n tó bá tó àsìkò, ẹ mọ̀ rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí mo máa fi ṣí wa létí lóòrè ní, ó ní mo pè àkórí ẹ̀ ní ẹni máa jẹ oyin inú àpáta kò ní wẹnu àké. Bẹ́ẹ̀ ni, ẹni fẹ́ jẹ oyin inú àpáta kò gbọdọ̀ wẹnu àké. Gbogbo wa la mọ̀ bí àpáta bó ṣe rí. Ìwọ tó o bá sì fẹ́ rè mú nǹkan nínú àpáta, ó gbá àké sókè, ó mọ̀ ṣà, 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 ṣà. Ó sì lè ṣá fún bí oṣù kan kó má tíì nípa. Ohun tí Yorùbá ń pè ní ẹni máa jẹ oyin inú àpáta ò gbọdọ̀ máa wẹnu àké rèé. Ìwọ tó fẹ́ lọ mú nǹkan nínú àpáta, ó mọ̀ pé kò rọrùn láti ṣá. Ó yàtọ̀ sí amọ̀, ó yàtọ̀ sí iyẹ̀pẹ̀. Ṣùgbọ́n àwọn Yorùbá ni wọ́n tún sọ pé alágbẹ̀dẹ náà tí ń lurin gbangban gbangban lójú kan.
Ó ní ohun tó fẹ́ mú jáde ńbẹ̀. Bó o bá ní ohun rere tó o ní àfojúsùn fún, má wo gbogbo ràbàràbà, má wo gbogbo àdojúkọ tó o máa bá pàdé láti lè dé ibi nǹkan tó o fẹ́ dé yìí. Ẹni fẹ́ joyin inú àpáta ò ní wẹnu àáké. Wà á ní àfojúsùn, wà á dẹ̀ ní ìgboyà láti tẹ̀síwájú wípé kíní yìí màá ṣe, ibi ayọ̀ mi yìí màá dé bẹ̀. Ìbá pẹ́, ìbá yá, gbogbo ìríra tí mo bá bá pàdé lọ́nà màá fi máa ṣoṣùn, màá fi máa para. Gbogbo nǹkan tó bá dàbí àdojúkọ tí mo bá bá pàdé lọ́nà, màá gbà pé ibi ayọ̀ mi tí mò ń lọ yìí, òun ló fà á. Òun ni Yorùbá fi máa ń sọ pé ẹni bá fẹ́ joyin inú àpáta kò gbọdọ̀ máa wẹnu àáké. Ẹ dákun, ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ ohùn mi, tàbí tí ẹ ti ń wo ojú mi lóòrè ní, ẹ jẹ́ ká mọ̀ pé gbogbo ohun tó dáa tó dáa tá a fẹ́ ṣe yìí, gbogbo ẹ̀ náà ló ní kùdìẹ̀kudiẹ tá a máa bá pàdé. Wọ́n pé ẹni bá máa ní ògo yóò rí àdojúkọ. Ẹni bá máa ní ẹ̀rí yóò ní ọ̀pọ̀lọpọ̀ ìrírí, yóò bá ọ̀pọ̀lọpọ̀ ìrírí pàdé. Ẹ dákun, ẹ má jẹ́ ká tètè mọ̀ kú lójú ọ̀nà, ká fi ọkàn sí i pé ibi tí mò ń lọ yìí, ibi ayọ̀ mi yìí, màá dé bẹ̀ dandan ni. Ẹ jẹ́ dé òkè lọ́hùn ká lè fi ẹsẹ̀ rajó. Nígbà tá a bá fi padà dé, àwa àti àlejò wa lájọdé. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣe ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan pé orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa ṣe ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀ rí àlejò mi tí a jọ máa sọ̀rọ̀ lénìí, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Ẹ káàbọ̀ sórí ètò, àlejò tèmi.
Ẹ kú lé ma.
Ẹ ǹlẹ́ sà.
Yes ma.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ f'Ọlọ́run.
Gbogbo ilé ńkọ́?
Gbogbo ilé wa.
Ó ga jù. Ẹ o, ẹ ti rí ojú àlejò mi lórí ètò lóore ní, ẹ sì mọ̀ wípé lórí ètò ìjíròrò òwúrọ̀, púpọ̀ àlejò tí a máa gbé wá fún yín, àwọn onímọ̀ tí wọ́n ń ṣe nǹkan ẹyọ̀kan tàbí méjì náà ni. Ẹ sì máa tún kọ́ ẹ̀kọ́ tó pọ̀ náà lára àlejò mi lọ́jọ́ tèní. Ẹ̀yin ṣà ṣe kinní kan fún èmi, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ká tó tún jẹ ìgbádùn ètò tèní torí pé mo mọ̀ pé yóò dùn, yóò lárinrin, yóò tún ní gbọ́ngbọ́n nínú. Ẹ sì wá rí ojú àlejò mi báyìí, ẹ jẹ́ ń fún wọn ní àǹfààní yìí kí wọ́n ṣe àfihàn ara wọn fún wa. Bọ́dà mi, ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé.
Ẹ kú lé gbogbo ará ilé, ẹ káàárọ̀ mọ́ gbogbo ará ilé. Ẹ kú ìjókòó mà. Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Abíọ́dún láti ìlú Ìrágbìjí.
Ẹ mú sùúrù. Abíọ́dún kí ni?
Abíọ́dún Káyọ̀dé.
Abíọ́dún Káyọ̀dé.
Bẹ́ẹ̀ni.
Káyọ̀dé ni orúkọ bàbá yín.
Bàbá mi.
Láti ìlú Ìrágbìjí, ọmọ bíbí ìlú Ìrágbìjí ni yín.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, gbogbo ẹ̀yin ará Ìrágbìjí tí ẹ wà nítòsí, ọ̀kan lára àwọn ọmọ yín ni wọ́n wà ní orí ètò pẹ̀lú mi lóore ní, Abíọ́dún Káyọ̀dé. Abíọ́dún Káyọ̀dé, irú àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe?
Iṣẹ́ irun là ń ṣe. À ń ṣe irun bí braiding, dread, Ghana weaving. A dẹ̀ ń tọ́ èékánná, a dẹ̀ ń ṣe pedicure.
Ẹ̀hẹ́n, iṣẹ́ irun dídì lẹ ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń ṣe dread, ẹ̀ ń ṣe Ghana weaving, braid, fixing, gbogbo ohun tó ní ṣe pẹ̀lú irun lẹ́yìn ń ṣe.
Bẹ́ẹ̀ni. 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 Gbogbo ẹ̀ Bẹ́ẹ̀ni.
Ah, mo tún ṣe, nígbà wọ́n pé iṣẹ́ irun làwọn ṣe, pé mo tún ṣe èé. Nítorí ọ̀pọ̀lọpọ̀ wa ta wà nílé la mọ̀ pé àwọn obìnrin la máa ń bá nídìí iṣẹ́ irun dídì. Tèmi bá sì ti wá rí àwọn àkàndá, bóyá tí wọ́n dàbí àkàndá nídìí iṣẹ́ kan tàbí èkejì, inú mi máa ń dùn láti gbé wọn jókòó láti bèèrè àwọn ìbéèrè kéékèèké, kéékèèké lọ́wọ́ wọn. Iṣẹ́ irun lẹ ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ń ṣe báyìí. Ẹ̀yin gẹ́gẹ́ bí ọkùnrin tí gbogbo àgbáláyé dẹ̀ mọ̀ wípé tí a bá ń sọ̀rọ̀ iṣẹ́ irun dídì, àwọn obìnrin la máa ń fẹ́ rí díẹ̀. Lóòótọ́ a mọ̀ pé lóde ìsìn yìí àwọn ọkùnrin náà tí ń wà ní díẹ̀, ṣùgbọ́n wọn ò wọ́pọ̀ náà tó bẹ́ẹ̀ náà jù bẹ́ẹ̀ lọ.
Kí ló kọ́kọ́ sún yín sídi iṣẹ́ irun dídì? Kí lẹ ṣe bára yín nídìí ẹ̀?
Ṣé olóòtú? Kì í ṣe pé mo dìdí sọ pé mo fẹ́ lọ ṣiṣẹ́ hairdresser. Ìránṣẹ́ Ọlọ́run ló fún mi ní ìran yẹn pé òun rí mi pé mò ń kán obìnrin ní kó lórí.
Ah!
So ohun tó gbé mi dé díẹ̀ gangan nìyẹn.
Ìránṣẹ́ Ọlọ́run kan náà kàn, wọ́n kàn ṣàdédé pè yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ tó bí ọmọ ọdún mélòó ń gbà yẹn?
Tá bá wò lọ ká wò bọ̀, although náà mi ò fi bẹ́ẹ̀ gbé sórí, a ti máa lọ bí i 20 ṣá.
Nígbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ tí wá ń dirun yẹn gan ti tọ́dún mélòó báyìí?
Tá bá ṣe lọ mọ́dún yìí báyìí sí 7 years báyìí. Bẹ́ẹ̀ni.
Ọdún 7.
Bẹ́ẹ̀ni.
Gbáko gbáko nídìí iṣẹ́ irun dídì.
Bẹ́ẹ̀ni.
Ẹ dúró ná, nígbà tí ìránṣẹ́ Ọlọ́run yẹn pè, tán wá sọ, tí kì í ṣe pé ó wù yín ṣe.
Mi ò lérò pé mo fẹ́ ṣe rárá rárá.
Ìránṣẹ́ Ọlọ́run yẹn kàn pè yín.
Kàn pè mí.
Kí lẹ̀yin ṣe, kí lẹ ṣe kọ́kọ́ react sí nígbà yẹn?
Ó wà surprise sí mi wípé ṣé iṣẹ́ obìnrin, ṣé ọkùnrin tún máa ń ṣiṣẹ́ obìnrin. Mo ní láti lọ bá mummy mi pé ohun báyìí báyìí ni ìránṣẹ́ Ọlọ́run sọ fún mi o. Wípé ṣé obìnrin, ọkùnrin máa ń ṣiṣẹ́ obìnrin. Àwọn náà wá tún lọ bá ìránṣẹ́ Ọlọ́run pé ẹ̀yin tẹ́ ẹ sún mi ní ìran yẹn náà lẹ tún padà mọ bí màá ṣe mọ iṣẹ́ yẹn. Bá ṣe lọ bá wọn náà nìyẹn. Àwọn ló wá gbà mí sílé, tó sanwó iṣẹ́, mo fi kọ́ iṣẹ́ yẹn. Ọ̀dọ̀ wọn mo wà, mo fi kọ́ iṣẹ́ yẹn náà.
Àwọn wá ń padà lọ bá wọn pé ẹni tó máa ti wáyé olùnàgún.
Òun náà ló máa mọ̀.
Òun ló máa mọ̀ àti lọ ẹ o.
Bẹ́ẹ̀ni.
Bàbá, ẹ̀yin lẹ ríran o. Ẹ̀yin lọ́lọ́run fi rán o. Wípé ọmọ tèmi kó wá lọ máa dirun fún àwọn obìnrin. Mo dẹ̀ wá fẹ́ràn nǹkan tí bàbá yẹn ṣe o. Àwọn náà wọ́n sì wá pa ìran mọ́ yín lára.
Bẹ́ẹ̀ni.
Ẹ dúró ná, nígbà tí bàbá wá gbà yín sílé, tí wọ́n wá sanwó iṣẹ́ fún yín, nígbà tẹ wá bẹ̀rẹ̀ sí ní kọ́ṣẹ́, ní kí ni àwọn ìrírí tẹ rí? Kí ni àwọn nǹkan tó ṣe kàyéfì kàyéfì sí yín nígbà yẹn?
Nígbà yẹn, ìrírí tí mo rí ò fi bẹ́ẹ̀ làmílàka. Nígbà tí mo kàn dé ibi iṣẹ́ yẹn, mo kàn ń wò ó kàn dàbí ìgbà tí èèyàn ń ṣe magic lójú mi. Ẹ̀rù á máa bà mí pé ṣé mo fẹ́ máa mọ iṣẹ́ yìí.
iṣẹ́ Hmm.
But nǹkan tí mo kàn believe pé ẹnu ìránṣẹ́ Ọlọ́run ló ti jáde.
Ló ti jáde.
Orí ọ̀rọ̀ yẹn ni mo wá dúró sí wípé màá mọ̀. So a dẹ̀ gbé ìgbésẹ̀ lórí ẹ̀.
Kí àwọn, ṣé ọ̀dọ̀ obìnrin lẹ ti kọ́ṣẹ́?
Ọ̀dọ̀ ọkùnrin mo ti kọ́ṣẹ́.
Ọ̀dọ̀ ọkùnrin bíi tiyín náà lẹ ti kọ́ṣẹ́.
Ìyàwó ẹ̀ ló kọ́ níṣẹ́. So náà wá mọ̀.
Ó ti ń yé mi bọ̀. Ọ̀dọ̀ ọkùnrin bíi, nígbà tẹ wá dọ̀dọ̀ ọ̀gá yín, tó ó tiẹ̀ máa rọrùn díẹ̀ náà. Nítorí pé ó jẹ́ ọ̀dọ̀ ọkùnrin lẹ ti kọ́ṣẹ́. Ká ní ọ̀dọ̀ obìnrin, ká lọ́dọ̀ obìnrin ni. Nígbà tí ẹ̀yin dọ̀dọ̀ ọ̀gá yín tí ó bẹ̀rẹ̀ sí ní ṣe irun, tí wọ́n ń fọwọ́ irun hàn yín, ẹ ti sọ́nà pé wò bá ṣé máa mọṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí a bá bẹ̀rẹ̀ sí ní mọ̀, báwo lẹ ṣe ń feel?
Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí mọ̀, inú mi dùn náà. Although síwájú, wọ́n, bí mo dé bẹ̀, wọ́n mú mi gẹ́gẹ́ bí ọmọ, wípé wọ́n ti ń retí mi. So kò jẹ́ kí n mọ̀ pé iṣẹ́ yìí máa ṣe bákan bákan. Ìgbà tí mo rí pé wọ́n gbárùkù sí bò mí pé ó yá, bí pé wọ́n ti ń retí mi pé kí n máa bọ̀ wá kọ́ṣẹ́ lọ́dọ̀ àwọn. A dẹ̀ bẹ̀rẹ̀. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, wọ́n fi iṣẹ́ yẹn hàn mí. Àwọn ọmọ yẹn tí ẹ wá like mi pé wọ́n ti ń retí mi tipẹ́tipẹ́.
Inú wọn dùn.
Inú wọn dùn. Nínú àwọn táa wà níbẹ̀ gan, èmi mo fẹ́ rò pé èmi gangan náà wá gbọ́kànlé pé ó yá, a jọ máa bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ yìí ni. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọ́ mi. Mo dẹ̀ mọ̀.
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí, irun wo lẹ kọ́kọ́ mọ̀ nínú gbogbo irun?
Èyí tí mo kọ́kọ́ mọ̀ tí wọ́n ń pè ní Bob Marley. Tó máa ń ba, tó máa ń, òun ni mo kọ́kọ́ mọ̀ nínú gbogbo irun yẹn. Nígbà yẹn náà kì í ṣe pé wọ́n gbórí fún mi tí mo fi ń ṣe. A máa ta okùn sára ṣíà. Wọ́n á wá fi attachment sí i, àwa máa ṣe, a máa fi lẹ̀. Ibẹ̀ náà ti fẹ́ mú bí a máa mọ̀ àbí mi ò ní mọ̀ jáde. So ìgbà tí mo dẹ̀ ṣe, wọ́n rí pé mo get ẹ̀.
Irú eléyìí tẹ máa ń ta okùn sára ṣíà yẹn, irú orí oríṣi mélòó lẹ máa ń fi ṣe?
Oríṣi tí a fi ṣe ò ju oríṣi kan náà lọ.
Bob Marley nìkan.
Bob Marley nìkan ni.
Wọ́n kàn fẹ́ mọ bí ọwọ́ mi.
Kí fi ṣe twisting.
Ìgbà set by set ló máa ń ṣe fún wa. A tún lè, a lọ ọjọ́ kejì, a tún ṣe tó ní twisting. Ìyẹn a tún lọ.
Ṣùgbọ́n ẹ máa ta okùn náà ni.
Okùn náà la ṣe ń ta. Wọn ò tí ì lórí fún wa. Okùn la ṣe ń ta.
So Bob Marley àti twisting nìkan ni tí olókùn tẹ máa fi ta.
Twisting. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ah, ó sì wá dùn mí pé èmi gan gbé okùn wá sí orí ètò yìí lénìí. Tá a bá rí ọwọ́ yín bó ṣe máa ń rí, tó ṣe máa mọ́ jó lọ firi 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 lórí olókùn àti oní Bob Marley. Ẹ kò ṣe takuntakun. Ní ìgbà tẹ́yin wá mọ olókùn, tẹ mọ irun ṣe lórí olókùn, ṣé ìgbà yẹn lẹ máa bọ́ sí ìpele míì?
Ìgbà yẹn tí mo mọ olókùn ṣe, oní Bob Marley yẹn ṣe, wọ́n tún wá gbé mi lọ sí ìpele míì. Ìpele tí wọ́n wá gbé mi lọ ní rollers, a máa roll irun tí a ti fọ̀. Ìpele tí wọ́n gbé mi lọ nìyẹn. So bí mo ṣe sọ síwájú, wọ́n tètè fi iṣẹ́ yẹn yé mi. Ọjọ́ yẹn wọ́n kàn pè mí pé iṣẹ́ báyìí la fẹ́ ṣe lónìí. Mo wá ní iṣẹ́ wo? Pé ẹ ṣáà rí pé mo ṣẹ̀ṣẹ̀ dé mi tí. Wọ́n ní rárá, àwọn máa dá rush bò mí pé kí n tètè mọ̀. Mo ní okay. Inú mi dùn pé ibi tí mo wà yìí, àṣeyọrí wà níbẹ̀.
Ẹ máa cash.
Màá tètè mọ iṣẹ́. So lọ́jọ́ náà lọ́hùn, wọ́n ní kí n fọ irun. Mo fọ irun. Wọ́n wá kó rollers wá. Wọ́n la irun yẹn fún mi. Wọ́n júwe ẹyọ kan fún mi máa ṣe. Mo ṣe. So ìgbà tí mo wá ń ṣe lọ, wọ́n ní èmi máa parí gbogbo ẹ̀.
Irun.
Gbogbo time tí mo ń sọ yìí, ọ̀gá mi ò tí ì dé àti ìyàwó ẹ̀. Àwọn ọmọ ẹ̀ ló ń kọ́ mi ní irun yẹn.
Kọ́ yín.
Àwọn tó kù mi tí ẹ̀ ń bínú pé, "Ah, ṣé èmi nìkan ni mo wà ní ilé iṣẹ́ yìí ni?" Èmi ṣà sọ lọ́kàn mi pé Ọlọ́run ló ṣe ohun gbogbo. Mo wá
Ọlọ́run ló pèsè iṣẹ́ fún yín. Mò ń gbọ́.
Mo wá roll irun yẹn tán. Gbàrà tí mo roll tán bá, ọ̀gá mi àti ìyàwó ẹ̀ dé. Wọ́n wá ní ta ló ṣe irun yìí? Ẹsẹ̀kẹsẹ̀ wọ́n ti fún mi ní orúkọ ńbẹ. Orúkọ tó ń pè mí ní Ọ̀túnba. Wọ́n wá ní Ọ̀túnba ló ṣe irun. Wọ́n wá ní ó yá kí ẹni tí mo ṣe fún kó dìde. Ẹ̀rù tí ẹ̀ ń bà mí pé kí ló fẹ́ ṣẹlẹ̀ ní Àbí mo ṣe dáadáa.
Àbí ẹ ṣe dáadáa ni.
Wọ́n ṣà ní kó dìde. Ó bá dìde. Wọ́n wá ní kó gbọn orí ẹ̀. Ah! Mo wá rò lọ́kàn, ṣé tó bá gbọn orí, ṣé gbogbo ike ò ní jábọ́ sí ilẹ̀ẹ́lẹ̀?
Jábọ́ báyìí.
Wọ́n ṣà ní kó gbọn orí. Kò sí nǹkan tó jábọ́. Wọ́n wá ní kó lọ dry irun yẹn. Ó wá gbé sínú dryer, ó dry ẹ̀. Ó jáde, mo yọ rollers kúrò. Àṣé ó ní nǹkan tí ọ̀gá mi fẹ́ mú yọ nínú irun tí mo roll yẹn. Ó wá sọ pé ìtumọ̀ tí mo roll yẹn ni pé ọmọ tó kọ́ mi ní iṣẹ́ yìí, ó ti ṣe fún customer tó jẹ́ bó ṣe dìde báyìí, gbogbo rollers ó dà sílẹ̀ lẹ̀.
Gbogbo Nígbà tó ń bẹ̀rẹ̀.
Nígbà tó ń bẹ̀rẹ̀ títí ẹ̀. So wá fi yé mi pé dájúdájú ọ̀nà mi wà ní ìdí iṣẹ́ yẹn.
Ìdí iṣẹ́ yẹn.
Pé ìtumọ̀ nǹkan tó ṣe ní kó gbọn orí òun nìyẹn.
Nìyẹn. Ó ga jù ẹ, gbogbo wa tá wà nílé, tá wà dé ọ̀dọ̀ langba bí àlejò tèmi. Iṣẹ́ ọkùnrin, iṣẹ́ obìnrin, gbogbo iṣẹ́ tẹ bá ti ní lọ́kàn tí ó wù yín, tẹ ní passion fún, ṣé ẹ̀yin, iṣẹ́ tí ẹ gbé ìgbésẹ̀ lé lórí láti ẹ̀ ti lọ sọ́ di nǹkan. Ṣé kìí ṣe pé ṣe la kàn máa máa wò pé, kò lówó lórí jàre, ṣé máa máa lọ dirun. Ṣé rí, ọ̀kan gbòógì lára àwọn ọkùnrin tí wọ́n ń dirun fún àwọn èèyàn tí wọ́n sì ń ṣe dáadáa nídìí ẹ̀. Ọ̀kan gbòógì lára wọn náà la jọ wà lórí ètò lónìí. A fẹ́ dé òkè lọ́hùn, bọ́dà mi. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé gan ká fi fẹsẹ̀ rajó?
Tí bá rí Ayéfẹ́lẹ́.
Ayéfẹ́lẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, àlejò mi ní ká lọ wo orin Ayéfẹ́lẹ́ tó bá dáa ká fi fẹsẹ̀ rajó. A sì jọ wà lórí ètò náà ní tá a bá padà dé ká wá tẹ̀síwájú. Wọ́n sì máa sọ̀rọ̀ tó pọ̀ fún wa. Gbogbo àwọn àdojúkọ tí wọ́n ti bá pàdé pàápàá nídìí iṣẹ́ irun ṣíṣe la ṣì máa gbọ́. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Lórí ètò lẹ́ni, èmi àti àlejò mi lórí ètò lẹ́ni, a máa ń pè, èmi tèmi fẹ́ràn láti máa pè wọ́n ní Bíọ́dún Dírẹ́dì, Bíọ́dún Dírẹ́dì. Nítorí bẹ́ẹ̀ bá rí dírẹ́dì lọ́tùn, bẹ́ẹ̀ rí dírẹ́dì lósì, àwọn ni wọ́n wà nínú ìgò tí wọ́n ń jẹ́ jíìnì. Láti jọ ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀, bí wọ́n ṣe jẹ́ ọkùnrin nídìí iṣẹ́ irun ṣíṣe, òun náà la jọ ń sọ. Gbogbo nǹkan tó gbé wọn dé díẹ̀ ni wọ́n ti ṣàlàyé fún wa. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, ẹ sì bá nǹkan, ẹ bá tọ́pọ̀, ẹ bá tọ́pọ̀. Àlejò mi, ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ ṣé olóòtú.
Ẹ ǹlẹ́. Ní bí ọdún 7 Sẹ́yìn, ṣe bí níbi ọdún 7 lẹ ti gba òmìnira ara yín, àbí ìgbà yẹn lẹ bẹ̀rẹ̀ sí ní kọ́ṣẹ́ irun?
No.
Lẹ ti gba òmìnira, lẹ ti ṣe. Ọdún mélòó lẹ fi kọ́ṣẹ́?
Ọdún 4.
Èé, bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ tètè mọṣẹ́ tó, ẹ tètè mọṣẹ́ tó, ẹ sì tún lọ ọdún 4 gbàngbàng.
Ìdí ni pé ìgbà tí mo ti mọṣẹ́, ọ̀gá mi ò fẹ́ fi mí lẹ̀ kí n tètè lọ. Kò sọ fún mi pé mo ti mọṣẹ́, ṣùgbọ́n lérò tèmi, lọ́kàn tèmi, mo mọ̀ pé mo ti mọṣẹ́. So ìdí tí ó sọ fún mi ni pé wọ́n ń sọ fún èèyàn pé
òun ti mọṣẹ́.
Nǹkan tó wá sọ fún èèyàn, èèyàn á tètè máa lọ. But bí ó ṣe sọ fún mi yẹn náà, inú mi dùn because ó tún fún mi ní ìmọ̀ síwájú nínú iṣẹ́ yẹn. So ọmọ ẹ̀ ló wá jábọ́ sí mi lọ́wọ́ pé mo ti mọṣẹ́. Mo yẹ dúró nìyẹn pé mi ò lọ mọ́.
Àwọn ọ̀gá tí wọ́n bá tẹ̀ ti rí pé àwọn ọmọṣẹ́ yìí ó wúlò, ó jáfáfá. Ọ̀tọ̀ ni kí ọmọṣẹ́ mọṣẹ́, ọ̀tọ̀ ni kí ọmọṣẹ́ kó tún wá mọṣẹ́, kó tún wá wà hardworking, kó jáfáfá, kó má máa rojú. Ọ̀tọ̀ ni. Wọ́n á rí pé ọmọṣẹ́ yìí ó ti mọṣẹ́ o, kò dẹ̀ kí ń rojú, ó wà hardworking. Irú àwọn ọmọṣẹ́ báyìí wọ́n ò fẹ́ kán lọ. Wọ́n máa ní, tó bá lóun fẹ́ lọ gan, ìjọ́ tó bá lóun lọ gan, ojú máa ro irú ọ̀gá bẹ́ẹ̀. Wípé ah, ìjọ́ wo ni màá tún tó rí irú ọmọ yìí báyìí. Ẹ jẹ́ n ṣe báyìí. Ẹ jẹ́ kí n wá béèrè ìyẹn kí n tó lọ sí ìdí ìbéèrè mi tí màá béèrè. Níjọ́ tẹ̀yin wá sọ fún ọ̀gá yín wípé ẹ ti ń lọ, kí ni countenance wọn, kí lẹ rí lójú wọn?
Tó di pé mo fẹ́ lọ, èmi fi taratara sọ fún pé mo fẹ́ lọ. Mo kàn, inú bí mi wípé so mo ti mọṣẹ́, kàn dá mi dúró, kò jẹ́ kí n lọ.
Ìyá.
Mo kàn dúró sílé torí ọ̀dọ̀ obìnrin ni mò ń gbé, obìnrin dẹ̀ ni ìránṣẹ́ Ọlọ́run tó sọ ọ̀nà yẹn fún mi. Mo wá pè wọ́n pé mummy, mi ò lọ ibi iṣẹ́ mọ́ o. Wọ́n ní kí ló dé? Mo ní mi ò lọ mọ́. Wọ́n ní ṣé èmi àti ọ̀gá mi jà? Mo ní a jà. Wọ́n sá ní kí, wọ́n sá ń bá mi jà nílé pé kí ló ṣẹlẹ̀. Ìgbà tó yá, mo wá ní ó dáa, mo ti mọṣẹ́. Wọ́n wá ní à, báwo lo ṣe mọ̀ pé o ti mọṣẹ́? Mo ní ọmọ ẹ sọ fún mi pé mo ti mọṣẹ́. Mi ò bá lọ mọ́. Ó pe woman yẹn títí, títí. Mo wá ní kí wọ́n wá gbé ago ẹ̀ pé but mi ò lọ mọ́.
Ẹ̀yin ò wá ní wò pé ó yẹ kí ẹ lọ gbà yọ̀ǹda, kí ẹ ṣe freedom, kí ẹ ṣe gbogbo ẹ̀.
Nígbà yẹn lọ́hùn tí mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, bí mo ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn tó sọ fún woman yẹn pé òun ń ṣe freedom. Màá kàn gba certificate àwọn ọmọ, màá kàn ra nǹkan fún àwọn junior mi tó bá wà níbẹ̀. So nǹkan tó wá jẹ́ ká gbé ìgbésẹ̀ pé a fẹ́ lọ ṣe freedom, àti pé kò fi bẹ́ẹ̀ disturb mi torí ó like mi. Ó jẹ́ ẹni tó jẹ́ pé anything, mo máa lọ bá wọn ṣiṣẹ́ nílé. So mo go a lot of things nínú ẹ̀ náà because ìgbà tí mo fẹ́ kọ́ṣẹ́, woman yẹn ní òun ò lè mú lọ sọ́dọ̀ obìnrin because obìnrin máa rán mi pé lọ gbé igbá wá nílé, lọ gbé àwo wá nílé. Láì mọ̀ wípé ọkùnrin tí mo fẹ́ lọ bá náà, the same thing náà nìyẹn náà.
The same thing ni. Ah.
Ìyẹn náà ní wá lọ bá mi fọṣẹ́, a gbọdọ̀ rí, a ní lọ bá mi fọṣọ nílé, màá fọ̀.
ẹni fẹ́ kọ́ṣẹ́.
Ṣùgbọ́n nǹkan tí èmi ń wá, òun lè mi gbé orí pé mo ṣà fẹ́ mọ iṣẹ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ìwọ̀sí yẹn mò ń gbà mọ́ra. Tó bá ní kí n lọ ṣe eléyìí, màá sáré lọ sílé, màá lọ ṣe. Oríṣiríṣi ni mo bá pàdé, mo ṣiṣẹ́, ṣùgbọ́n mo ò lè dé ròyìn fún wọn lé pé nǹkan báyìí báyìí ni mo rí níbi iṣẹ́ o.
Ẹni tó bá tiẹ̀ máa kọ́ṣẹ́ náà, bóyá ká wá mú yẹn lọ, kí yẹn náà wá máa lọ síbi, ẹ jẹ́ n wá ká kí n tẹ̀ tó wá lọ, kẹ́ tó wá lọ yànnàná àwọn ìdojúkọ tẹ bá pàdé dáadáa dáadáa. Nígbà tí ẹ wá dúró sílé, kí ni ọ̀gá yín wá ṣe?
Nǹkan tó ṣe, ó pè. Ṣùgbọ́n mummy wá ní kí n padà lọ sí ọ̀dọ̀ ẹ̀. Mo wá lọ bá. Ó ní ṣé màá bá máa ṣe hair stylist kó máa sanwó. Mo wá wò pé, èmi fúnra mi wá ronú ara mi pé tí mo bá bá yín ṣe hair stylist, owó yín ò lè pay mi.
Kò lè tó nǹkan.
Kò lè tó nǹkan.
Owó ọ̀gá ni.
Owó ọ̀gá. Mo ṣiṣẹ́ ńjọ́ kan, mo pa 1,500 nínú one five, ó fún mi ní 300.
Ah.
Ọjọ́ mo fẹ́ ṣe eléyìí dà.
Abẹ́rẹ́ Ọlọ́run. Wọ́n ti ẹ̀ rọ́jú fún yín 500.
500. Mo wá rò sọ́tùn sósì, mi ò sọ fún anybody, mo ṣáà ń ronú ara mi. Ẹ̀kan náà, mo kàn stop pé mi ò tí a lọ sí ibi iṣẹ́
Ẹ lọ síbẹ̀ mọ́. Ọ̀rọ̀ rí gbogbo àwa ọ̀gá náà tá bá wà nílé, ẹ jẹ́ ká máa wò pé lóòótọ́ àwa la kọ́ àwọn ọmọ yẹn níṣẹ́, ṣùgbọ́n àwọn ẹ̀tọ́ tó bá yẹ ká máa fún wọn, ká máa fún wọn. Ẹ jẹ́ kí n wá lọ síbi àwọn ìdojúkọ tí ìgbà tẹ́ ń kọ́ṣẹ́, ká gbọ́ díẹ̀ ńbẹ̀, ká fi ṣí àwọn kan létí, àwọn tán tí ń nírú àwọn ìdojúkọ bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, tán fẹ́ kú sọ́nà. Tán sọ pé "Ah, wàhálà tí ẹ ti pọ̀ jù, ọ̀gá mi ṣe ló ń kí lọ máa fọṣọ, kí máa kógbẹ̀, kí máa ṣe, ah, mi ì ṣe mọ́."
Tó fẹ́ kú sọ́nà kó lè fi ṣe àríkọ́gbọ́n.
Gẹ́gẹ́ bí mo sọ, tí a bá ń ro gbogbo nǹkan báyẹn, a ní serious lórí iṣẹ́. Tí a bá ń wò pé ọ̀gá, ayé òde ìsín, iṣẹ́ ti yàtọ̀ sí ti ìgbà tá a kọ́ṣẹ́ lọ.
Iṣẹ́ ti yàtọ̀.
Àwọn ọmọ òde ìsín wọn ready àti
kọ́ṣẹ́ mọ́.
Ọ̀gá gan ò tún wá fi tara tara rán wọn ṣẹ́ pé kò tẹ̀ rán wọn, kò rán ọmọ ṣẹ́ níṣẹ́ kankan pé
Ọ̀gá gan ò rán ọmọ ṣẹ́. Ọ̀gá gan ò rán ọmọ ṣẹ́ gan pé ìwọ gan ò fẹ́ kọ́ṣẹ́, mi gan ò ní iṣẹ́ tí mo fẹ́ kọ́ ẹ, kò sáyè.
Kò dàbí ayé ìgbà táwa ṣe ń gbà yẹn, so kò yẹ kí n mọ bí mo ṣe fẹ́.
Ayé dà.
Ṣùgbọ́n nǹkan bá díẹ̀ tí mo kàn rí níbẹ̀ ni pé nínú gbogbo àforítì, òun ló dáa jù.
Àwọn ìdojúkọ tẹ̀yin bá pàdé ni mo béèrè. Kí ni àwọn nǹkan tó dàbí ìdojúkọ nígbà tẹ bẹ̀rẹ̀ sí ní kọ́ṣẹ́? Ẹ sọ bí ẹyọ kan tàbí méjì fún wa ńbẹ̀. Tó jẹ́ pé àwọn nǹkan tá à ń pè ní ìdojúkọ ni àwọn nǹkan tí èèyàn ò tiẹ̀ nífẹ̀ẹ́ sí rárá rárá.
Ìdojúkọ tí mo dojúkọ náà ni pé ìgbà tí mo bẹ̀rẹ̀, odidi ọdún kan mo fi da òwú sábẹ́rẹ́.
Kábíyèsí Ọlọ́run.
Wọ́n jẹ́ kí n mọ iṣẹ́, wọ́n fẹ́ tiẹ̀ fẹ́. Nígbà tó rí pé mo ti ń jáfáfá. Ìgbà tó wá yá, èmi náà wá lọ jókòó. Tó bá ń ṣiṣẹ́ mi ní dìde sí wọn. Inú wa ń bí mi pé ṣé nǹkan tí wọ́n wá ṣe ní ilé iṣẹ́ yín lélẹ̀.
Ibi báyìí rè.
Bí kí wọ́n rán mi kí n lọ bá wọn ro oúnjẹ wá. Kí n lọ bá wọn, but still náà, màá tún lọ. So àwọn nǹkan tí mo face díẹ̀ nìyẹn.
Odidi ọdún kan lẹ fi ń da òwú.
Da òwú.
Ọmọ tí ẹ sì ti rí potentials nínú ẹ̀ wípé, à, ọmọ yìí ó jáfáfá o. Ó ta bá kọ níṣẹ́ yìí ó máa tètè mọ̀ o. Ìdojúkọ náà ni gbogbo ẹ̀yin tí ẹ wà bí àlejò mi tí bóyá ẹ̀yin náà sì ń da òwú àbí attachment lẹ́yìn ń yọ. Attachment ẹ mọ̀ yọ. Tọ́ ní kẹ́ ṣá mọ̀ yọ, tẹ̀ ń yọ. Bóyá jẹ́ iṣẹ́ tailor lẹ́yìn ṣe, tó jẹ́ pé wọ́n kọ́ yín bó ṣe ń wa machine, wọ́n kọ́ yín bó ṣe ń jáṣọ. Tó jẹ́ pé ó yá, sáré wá lọ ra àkàrà wá, sáré wá lọ ra àmàlà wá ni ẹ sì ń ṣe fún odidi ọdún kan. Kẹ́ dẹ̀ gbálẹ̀, kẹ́ wo gbá, kẹ́ wà wo, ẹ jẹ́ ká máa forítì. Bí àlejò mi ṣe sọ, wọ́n ní àforítì báyìí, òun ló ní ohun gbogbo. Àwọn èèyàn tó bá sì forítì, àwọn náà ló máa ní ẹ̀rí tó pọ̀. Gẹ́gẹ́ bí àlejò mi ṣe ní ẹ̀rí tó pọ̀ ní irú ọjọ́ tìtì níyìí. Àlejò mi, ká tó lọ sí àwọn àdojúkọ tẹ̀yin fúnra yín, tẹ wá ti bá pàdé nígbà tẹ ti dá lára yín, ẹ lọ́gàá, ẹ̀yin lọ̀gá ara yín, ká tó lọ sí àdúgbò yẹn. A tún fẹ́ lọ dókè lọ́hùn ní ìṣẹ́jú díẹ̀. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílé lẹ́ẹ̀kan sí?
Orin tí mo like, mo like Orlando Owoh.
Orlando, èwo nínú àwọn Orlando tẹ máa sọ fún wa ká lọ wo àkórí ẹ̀, àbí èyí tó bá ti wù wá?
Èyí tó bá ti wù,
Èyí tó bá ti wù wá, ta lè rí.
Mo kàn like Orin ẹ̀, Orlando Owoh.
Ó yẹ kọ Orlando kan kí n gbọ́ ná.
Mi ò fi tara tara mọ orin ẹ̀, ṣùgbọ́n mo kàn máa ń gbọ́.
Ẹ kàn máa ń gbọ́. À, nǹkan tí ẹ̀ ń gbọ́ yẹ kẹ́ tẹ̀ lè kọ line kan. A sọ pé, jẹ́ ẹ rántí orin.
Mo rántí kan, èyí tí mo rántí. Ó ní èrò kí màmá mi máa tètè wálé.
Máa tètè Wálé. Èrò bá mi kí màmá mi. Èmi gan á tètè délé. Ẹ̀hẹn. Bóyá ìyẹn gangan náà la máa wá lọ mú. Ìyẹn gangan náà la máa lọ mú k'Ọlọ́run jẹ́ àrí fọ́nrán ẹ̀. Wọ́n ní ká lọ wo orin Orlando Owoh kan ká fi fi ẹsẹ̀ rajó ńlé. Tí a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tiyín. Pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀ rẹ́, gbajúgbajà àdìrun àṣerun lọ́ṣọ̀ọ́, Káyọ̀dé Bíọ́dún.
Bíọ́dún.
Lájíjọ́ wa lórí ètò lóore ní, à ń sọ ní ṣísẹ̀ ń tẹ̀lé náà ni lóore ní. Ẹ kú kalẹ̀, àlejò mi.
Àwa ni ẹ ṣé lóòtú.
Kó tó di pé a lọ sílé agbára lẹ́ẹ̀kan, mo sọ wípé tí a bá padà dé, ẹ máa mẹ́nu bà àwọn nǹkan tó dàbí àdojúkọ nígbà tẹ́yin gan tí wá bẹ̀rẹ̀ iṣẹ́. Nítorí èmi máa máa rò pé ní gbogbo ọ̀rọ̀ tí a ti jọ sọ, bẹ́ẹ̀ fúnra yín gan ṣe dá jókòó sílé yẹn, tẹ sá kúrò lọ́dọ̀ ọ̀gá yẹn, ẹ máa rò pé kẹ́ẹ̀kan ṣí ṣọ́ọ̀bù báyìí kẹ́ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pa owó ni. Kí ni àwọn nǹkan tí ẹ bá pàdé nígbà tí ẹ dá lára yín?
Kì í ṣe pé a kàn máa ṣí ṣọ́ọ̀bù, a kàn máa bẹ̀rẹ̀ iṣẹ́. A gbọdọ̀ go, a gbọdọ̀ rí ìrírí nínú ayé. Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nínú a gbọdọ̀ rí. Kì í ṣe pé ìgbà tá a ti parí iṣẹ́ la máa sáré sọ pé a fẹ́ lọ sí ṣọ́ọ̀bù.
Èyí tí a máa ṣe ní pé, ìgbésẹ̀ tí a máa gbé ni pé òun náà ń pè ní stylist. Hair stylist. So a máa ṣe lọ́ndà èèyàn. Ibẹ̀ la máa ti rí ìrírí bá ṣe máa handle customer. Bá ṣe lè bá àwọn customer sọ̀rọ̀ wípé bá kí lẹ fẹ́ ṣe kó tó di pé a dá jókòó sáyé ọ̀tọ̀ tiwa. A gbọdọ̀ rí wọ̀sí lọ́dọ̀ èèyàn kan. Kì í ṣe pé a kàn máa sáré pé mo ti parí iṣẹ́, mo ti rí, ẹ jẹ́ n lọ ṣọ́ọ̀bù tọ̀dọ̀ mi. Torí a fi bẹ́ẹ̀ rí bó ṣe máa ń lọ́dọ̀ ọ̀gá because ọ̀gá fúnra ẹ̀ ló ní ṣọ́ọ̀bù. Òun lá fúnra ẹ̀ bá customer sọ̀rọ̀. So àwa àti fi bẹ́ẹ̀ kọ́gbọ́n dáadáa, but tá lọ ṣiṣẹ́ lọ́dọ̀ èèyàn, èèyàn yẹn láti wá sí customer yẹn pé ó yá, ẹ fúnra yín máa bá customer yẹn sọ̀rọ̀. So mo ṣe stylist bí ṣọ́ọ̀bù mẹ́ta. Èèyàn mẹ́ta mo bá ṣiṣẹ́ kó tó di pé Ọlọ́run ṣẹ̀ wá gba gbogbo tí mo wá dá dúró láyè tọ̀dọ̀ mi. So àwọn ìrírí tí mo ti rí bí kí customer bá wa jà, a faradà náà ni. Bí ká ṣe irun, mi ò like ẹ̀, a tú náà ni, a tún bá wọn ṣe. So ibẹ̀ la ti ń rí. So that tá bá ní tọ̀dọ̀ wa, tá ti fẹ́ dá dúró sáyè tọ̀dọ̀ wa, aráyè máa mọ̀ wípé ohun tí a gbé sórí yẹn sì máa wà níbẹ̀ pé, ah, mo ti ṣiṣẹ́ ní ọ̀dọ̀ ẹni yìí. Ọgbọ́n tí mo ṣe ọ̀dọ̀ ẹni tó fi ṣe àṣeyọrí lọ́dọ̀ ẹ̀, jẹ́ fi ṣe ní ṣọ́ọ̀bù tọ̀dọ̀ mi náà. Bá ṣe bẹ̀rẹ̀.
Ṣé ẹ ti ṣe irun rí tí customer sọ pé kò dáa kẹ́ ẹ tú?
Mo ti ṣe rí. Tó bínú tó fara, ó ní òun ò ṣe fẹ́. Mo ní, but kò sí nǹkan tó ṣe irun yìí.
Irun yìí.
Ìgbà tí mo ṣáà tú, mo wá ṣe, mo ṣe lẹ́ẹ̀mejì. Ó wá ní okay, ó tẹ́ òun lọ́rùn báyìí.
Ẹ̀ẹ́, èèyàn kan gbé orí ẹ̀ lẹ̀. Kẹ́ ẹ dirun sí i.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ ẹ tún wá tú.
A máa tú.
Kẹ́ ẹ tún ṣẹ̀ṣẹ̀ wá tún dì.
Ara àwọn nǹkan tí a máa rí ni, a lè gbọdọ̀ face ẹ̀, a gbọdọ̀ ṣe. Torí nǹkan tí a fẹ́ gbà lọ́wọ́ ẹ̀.
Ní gbogbo ìgbà tí ẹ̀yin fi ṣe irú nǹkan bẹ́ẹ̀, bóyá ẹ ti ṣe irun tán, wọ́n á ní kò da, ẹ wá tútù. Kí ni àwọn nǹkan tó máa máa rò, tẹ́yin máa máa rò, èrò tó ń lọ lọ́kàn tí yín?
Èrò tó máa ń lọ lọ́kàn mi pé wàhálà ẹni yìí ṣe wá pọ̀ báyìí. Pé nǹkan tí mo ṣáà ṣe, èmi mọ̀ lọ́kàn mi pé ó Ṣùgbọ́n èmi wà mọ̀ nǹkan tó ń wá rí tó fi ní kò da.
Ó da. Ẹ jẹ́ n bèèrè báyìí, ṣé iṣẹ́ irun tí ẹ̀ ń ṣe yìí, ṣé nígbà tí ẹ mọ̀, kò kún ṣe pé ẹ̀yin tí ẹ rò pé ẹ fẹ́ ṣe tẹ́lẹ̀, wọ́n jíṣẹ́ fún yín, ẹ̀yin tí ẹ wá kó dá, jẹ́ kí n tẹ̀lé ọ̀rọ̀ Olúwa nínú ayé mi. Nígbà tí ẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣe, ṣé ẹ̀yin náà wá bẹ̀rẹ̀ sí ní fẹ́ràn?
Ìgbà tí mo tẹ̀lé ọ̀rọ̀ yẹn, mo wá bẹ̀rẹ̀ sí ní like ẹ̀, tó fi jẹ́ wípé kọjá nǹkan tí èmi gan ń rò, ó ń wá sí mi lọ́kàn tó jẹ́ pé oríṣìíríṣìí, gbogbo tí mo dẹ̀ tí ń ṣiṣẹ́ náà, wọ́n like mi, oríṣìíríṣìí iṣẹ́. Kì í ṣe pé nígbà tí màá lọ gbé fóònù kí n tó wo iṣẹ́, á wá sí mi lórí, màá dẹ̀ ṣe.
Ẹ dẹ̀ ṣe. Ṣé iṣẹ́ yẹn ṣé ó wá lọ, iṣẹ́ hairdresser yìí, ṣé ó wá ti tẹ́ ẹ̀yin lọ́rùn àbí ẹ ṣì ń wò pé à, wò ó, iṣẹ́ yìí ò lè tó mi jẹun o?
Ó tẹ́ mi lọ́rùn torí mo mọ̀ pé àṣeyọrí máa jáde níbẹ̀ nínú iṣẹ́ yẹn.
Á jáde ńbẹ̀, á jáde ńbẹ̀. But níbi tó dé báyìí ńkọ́?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tẹ̀síwájú náà.
Tí ẹ̀yin bá fẹ́ gba ọmọ iṣẹ́ báyìí, pé ẹ fẹ́ kọ́ iṣẹ́, wọ́n máa lò tó bí ọdún mélòó normally?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ náà pé àwọn ọmọ òde ìsìn wọ́n ready àti kọ́ṣẹ́, but tó bá ready nísìn, àwọn fúnra wọn ló wá fúnra wọn ní oṣù tó ń fẹ́ lò. Èmi lè dé kó ní òun fẹ́ lo oṣù 3.
Oṣù 6, ah.
Èmi lè ní òun fẹ́ lo oṣù 4. Èmi lè ní 7 months. Nǹkan tó bá dẹ̀ ti sọ, òun la bá wọn sọ. Nǹkan tá advice tá a máa fún wọn ni pé ẹ jẹ́ kó rí yín pé kí ẹ dẹ̀ mọ nǹkan tí ẹ wá ṣe.
ẹ ń ṣe. Ó túmọ̀ sí pé ṣé ẹ, ó túmọ̀ sí pé ẹ̀yin lè fi oṣù 3 kọ́ wọn ní iṣẹ́ hairdresser, wọ́n á dẹ̀ mọ̀.
Èyí tó bá, gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, èyí tọ́kàn ẹ bá wà níbẹ̀. Mo ti kọ́ èèyàn tó jẹ́ pé oṣù kan pàápàá mo fi kọ́, ṣùgbọ́n ó náwó. Tá bá ní ká fẹ́ ṣe practice pé ó yá o, nǹkan báyìí la fẹ́ ṣe lénìí, á lọ ra weave-on tá fẹ́ fi ṣe irun wa kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Kì í ṣe pé kó dé ṣọ́ọ̀bù lénìí, kó jókòó kó kàn máa ṣeré. Á lọ gbé bèbí, ó yá, bèbí tó fi ń ṣe, á lọ gbé, á dẹ̀ mú weave-on títí, títí bẹ́ẹ̀.
Ó dẹ̀ mọ̀.
But èèyàn máa náwó, tó bá sì lè náwó, wà á tètè mọ̀. Ṣùgbọ́n tó bá ń dúró de pé kọ̀gá ṣiṣẹ́, kó tó lè mọṣẹ́, ó ń fi àkókò ń ṣòfò.
Àkókò ń ṣòfò. Eléyìí tó túmọ̀ sí pé àwọn èèyàn náà tún lè kọ́ iṣẹ́ irun yìí láàárín oṣù 1 sóṣù 3.
Oṣù 3.
Torí ọ̀pọ̀lọpọ̀ ló ń sá wípé à, ohun tó bá máa kọ́ hairdresser wà lọ́dún 3, wà lọ́dún 2. Ẹ̀hẹn. Tí ẹni yẹn bá ti ready Láti ṣe àwọn ìnáwó, láti ṣe practicals. Ó dáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà wọ́n ń kọ́ ẹ̀kọ́ nínú ilé lára tí ń bà. Tá bá ń sọ̀rọ̀ irúfẹ́ irú irun tó wà, ó tó bí mélòó lóde òní báyìí?
Irun tó wà lóde òní báyìí, àkọ́kọ́ à ń pè kan ní knotless braid. Ìkejì, Dread.
Èwo? Knotless braid.
Knotless braid yẹn, ìyẹn ni Bob Marley tí mo sọ ńgbà yẹn. Ìkejì ni dread.
Dread.
Ìkẹta, òun là ń pè ní cap. Ìyẹn fìlà táwọn èèyàn máa fix tán máa dé sórí.
Ìyẹn bí wig.
Bí wig. Àwọn míì tún ṣe short sínú ẹ̀ náà, wọ́n á dé sórí. Àwọn irun tó sì ń wà níta nísìnyí Bẹ́ẹ̀ ni.
nìyẹn.
But àwọn irun ti lọ síwájú.
Wọ́n ti lọ.
Ti lọ síwájú.
Ṣé àwọn irun tí àwọn èèyàn ń ṣe bóyá bí ọdún 10 sẹ́yìn, ṣé wọ́n sì tún ń ṣe báyìí báyìí?
Wọ́n sì ń ṣe lẹ́ẹ̀kọ̀kan.
Torí irú Ghana weaving yẹn, mo rí pé ẹ dárúkọ ẹ̀.
Torí Ghana weaving Kò fi bẹ́ẹ̀ common bí ti tẹ́lẹ̀ mọ́. Èyí tó common nísìnyí náà ni knotless braid yẹn. Òun ló common. Òun ló tún gba ìgboro kan báyìí nísìnyí tí gbogbo ayé sábà tún ṣíjú lé.
Ìyẹn ló tún gba ìgboro kan báyìí. Ah, ó dẹ̀ wá dùn mí o pé a ní rí, tá bá lè máa rí àwọn àwòrán yìí bí knotless braid yẹn, ká wo bí òun ṣe tú, bó ṣe rí. Ó dáa. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i. Ẹ jẹ́ ń ṣe báyìí, ẹ ti gba àwọn ọ̀dọ́ langba bíi ti yín lámọ̀ràn lẹ́ẹ̀kan. Bóyá kẹ́ tún wá bá mi gba àwọn, bóyá àwọn ọmọọṣẹ́ tó ń wà níta lóde ìsìn, ẹ bá mi gba àwọn yẹn náà lámọ̀ràn, ká máa fi ìyẹn náà dágbére náà lórí ètò léni.
Ẹ ṣé olóòtú. Àmọ́ tí máa gba gbogbo àwọn ọmọọṣẹ́ ni pé àwọn ọmọ òde ìsìn, iṣẹ́ ọwọ́ ó ṣe kókó, ṣe pàtàkì. Torí mi ò lérò pé iṣẹ́ ọwọ́ lè gbé mi débi tí mo dé.
Tẹ́ ẹ dé yìí.
Tí mo dé. Mi ò lérò. Iṣẹ́ ọwọ́ náà mo fi dẹni tó jẹ́ pé èmi fúnra mò ń sanwó ilé mi. Bí ó bá ṣiṣẹ́ gbogbo yẹn náà. But iṣẹ́ ọwọ́ dá, mi ní ìwé ò da, ìwé dá náà, ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ ṣe kókó, ó ṣe pàtàkì. Àmọ́ tí máa gbà ní pé ẹ jọ̀ọ́, ẹ fojú, tí ẹ bá ṣe lọ ń kọ́ṣẹ́, ẹ máa fojú sí iṣẹ́ yẹn. Nǹkan tí ẹ wá lọ síbẹ̀ gangan gangan, òun ní kí ẹ focus lé lórí, kí ẹ fojú sí. Ẹ má wo ohun tí ayé, ohun tó máa mú yín sí ọjọ́ ọ̀la yín tó jẹ́ pé ẹ fi lórúkọ lọ́jọ́ iwájú, òun ní kí ẹ máa ṣe. Tí ẹ bá ṣe lọ kọ́ṣẹ́, iṣẹ́ yẹn ni kí ẹ focus lé lórí. Ẹ má ṣe tẹ̀lé tá, tí ẹ bá lọ ń ro ọ̀rẹ́, ọ̀rẹ́ náà kò ní jẹ́ kí èèyàn fojú sí nǹkan tí wọ́n ṣe. Torí nígbà tèmi náà mo lọ́rẹ̀ẹ́ ṣùgbọ́n mi ò wo àwọn ọ̀rẹ́, nǹkan tí mo lé, iṣẹ́ tí mo fẹ́ kọ́, òun ni mò ń ṣe.
Òun lẹ lé.
Àmọ́ tí máa gba àwọn ọ̀dọ́ òde ìsìn ni pé ẹ fojú sí iṣẹ́ yín. Tí ẹ bá dẹ̀ ti fọkàn sí, ó di dandan pé Ọlọ́run á fi yé yín. Kẹ́ tó dẹ̀, kán tó bẹ̀rẹ̀ iṣẹ́ náà, ẹ lọ gbàdúrà sí pé ṣé ọ̀nà mi ni àbí ọ̀nà mi kọ́? Torí tí wàá ti ṣe ọ̀nà ẹ, kò sí bó ṣe lè máa ṣe títí, títí, títí náà, o ò ní mọ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọ̀nà ẹ ni, wà á mọ̀
Èèyàn á tètè mọ̀. Ẹ ṣeun àlejò mi ẹ, nítorí pé àwa tí ẹ fi wé pé yín, a fẹ́ káwọn èèyàn kan tó kọ́ ẹ̀kọ́ kan tàbí méjì lára yín, ọkùnrin kùnrin èyí tó ń di irun fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ẹ ṣé gan ni, a dúpẹ́. Ipá ò ní pín yín láṣẹ Ọlọ́run ọba. Mo sì fi eléyìí dágbére lórí ètò léni, àlejò mi. Ẹ bá mi sọ àwọn social media handles yín, ibi tí àwọn èèyàn ti lè bá yín pàdé, bí àwọn èèyàn tí ẹ fẹ́ pè yín kí ẹ wá dirun fún wọn, àbí wọ́n sì lọ́rọ̀ kan tàbí méjì tí wọ́n fẹ́ bá yín sọ, Instagram àti Facebook yín.
Facebook mi, Abiodun Kayode.
Abiodun Kayode.
Ìkejì tí mo tún lò ní WhatsApp mi.
À, ẹ ní a fẹ́ káwọn èèyàn kan máa pè yín lórí ago, kan máa flash yín. Instagram ńkọ́?
Mi ì tí ì sí nìyẹn náà.
Ẹ tí ì ṣe.
Mi ì tí ì ṣe yẹn.
Abiodun Kayode lórí Facebook.
Bẹ́ẹ̀ni.
Gbogbo yín tí ẹ fẹ́ bá àlejò wa sọ̀rọ̀, Abiodun Kayode náà ni ẹ ti lè bá wọn pàdé lórí Facebook. Ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wọn, wọ́n máa rí i níbẹ̀. Àwọn Yorùbá máa sọ̀rọ̀ kan wá ní kí ndùn kó pọ̀ ṣókí, òun náà ni ọbẹ̀ oge. Gbogbo yín tí àjọṣe tó tẹ̀ ní gbogbo yín la kí pé ẹ ṣeun gan ni, ẹ kú àdúrótì. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Ayálúwa Ṣọlá fún mi. Aláṣàkẹ́ tí gọ̀gọ̀ tí ó kọ́ mọ́. Tẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ fẹ́ bá èmi náà sọ, @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni. Gbogbo social media handles mi pátápátá, @Ọ̀nàbàjọ́ Ọláwálé. Tó bá jórí Kaftan TV Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá. Ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ pẹ̀lú amárítà sì máa fún yín ní èsì tó dára. Bá ti wọ́n dágbére lórí ètò lẹ́ni ìpè rẹ̀ àtayọ̀ náà láti fi pàdé lóru ọ̀la tá a bá máa lọ. Àlejò mi, ẹ̀ bá ń juwọ́ sáwọn ará ilé pé ó dàbọ̀, ó dìgbà kan náà.
Ẹ ṣé gan, Ó dìgbà kan náà.
Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.